Àsìkò yìí kí aṣíwájú wa Bọ́lá Ahmed Tinubu pé wọ́n kú oríire.
Kò sí ẹni tí ó yẹ lásìkò yìí láti gbé àsíá ẹgbẹ́ APC.
Bí kò ṣe Àkànbí ọmọ olódó idẹ.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run.
Àti àfọwọ́sowọ́pọ̀ ọmọ Nàìjíríà rere.
Ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Ó ti ṣeé ṣe.
Ó dẹ̀ dá wa lójú wípé
ìtẹ̀síwájú ọ̀tun á dé bórílẹ̀-èdè wa.
Nítorí kíni?
Aṣíwájú kájú ẹ̀.
Akínkanjú ni.
Ọ̀mọ̀wé ni.
Pẹ̀lú ìrírí tó péye.
Ìmọ̀ àti òye.
Láti darí àwa ọmọ Nàìjíríà.
Dé ilẹ̀ ìlérí.
Àràbà ní bàbá.
Ẹni abálábà ní bàbá.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni.
Òun gangan ni.
Òun ló kàn.
Nítorí wípé òun ló tó gbangba sùn lọ́yẹ́.
Aṣíwájú Bọ́lá
Ahmed Tinubu.
Àkànbí.
Ọmọ olódò dẹ.
Jìjàgàbá.
Tinubu for president.
Ohun ọ̀run ti gbọ́, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
This message is from the League of Actors 2023.
Yínká Quadri olóríire. Ọ̀gá Bello. Bàbá 70, Ọ̀gá Bello.
APC up Aṣíwájú, up Àkànbí. Ọ̀rọ̀ ọ̀pọ̀, action ló máa wáyé. Ọ̀rọ̀ ọ̀pọ̀ kí wọ́n ló máa wáyé o.
Action.
Action làwa ń ṣe, action náà lè la máa ń ṣe. Action la máa ṣe tá a máa fi dé Aso Rock. Ìyá wọn. Ìyá wọn.
Kọ́sí wọn gan.
Àwọn bìlìkì wíṣkì.
Ṣé wọ́n ń bẹ́ ni?
Ọba àwọn wèrè. Kò ní dá fẹ́ni tí ò ní dá fún. Aṣíwájú ni o.
Aso Rock Street.
Aṣíwájú ni o.
Aso Rock Street.
Kó wá lóde.
Ọ̀gá Bello.
One nice everybody. Friday, I tell you people, I tell you 1 million times. APC, APC. Wọ́n àti ìdá kankan mọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ gbà bẹ́ẹ̀. Igi dẹ́kẹ́ rọ́bì ẹni tí ò léwé lórí.
Òjòjú ọmọ kú lọ́dọ̀.
Ọgbẹ́ dákẹ́ rìrìrì bí ẹni ò ní mọ̀. Ẹ wo aṣáájú bó ṣe dákẹ́ bí ìgbà tí ò rẹ́ni kankan. But wọn àti rí kankan. Ẹ jẹ́ kí anybody gbórí wá last time jàmà mọ́ ni. Àbúrò ni ẹ wo 2023, kò sí kankan lẹ́yìn aṣáájú. No aṣáájú, kò sípò. Àgbẹ̀kọ̀ lẹ́kọ̀ọ́ táwa bí Sanwó-Olú forward, forward.
For second time.
For second time. Ẹ wo nǹkan tó kàn jù bẹ́ẹ̀ ni pé everybody bá ṣe wà yìí, ẹ lọ gba PVC yìí, nǹkan tá a máa fi jà nìyẹn. Ẹni tí ò bá ní nǹkan bò tó wá ń sọ pé pẹpẹ sí pé kí ni kò tó lẹ́nu ọ̀rọ̀, kò lẹ́nu ọ̀rọ̀ o sì ilé oníbàwọ̀ náà ṣe pin wàá ṣàlàyé ara ẹ o. APC, ẹ wo àṣẹṣẹ bọ̀ ní ó kù díẹ̀ bẹ́ẹ̀ ẹ máa ẹ ọkùnrin mọ́tò fọlọ́.
All right, thank you very much. Thank you very much. Ọmọlúwàbí. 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 Ladies and gentlemen, that is Prince Jide Kosoko.
First and foremost, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa wípé a dúró bó ṣe yẹ ká dúró. Orin kan wà, ó ní òrìṣà bí òkun kò sí lágàdá, òrìṣà bí ọ̀tá kò sí lómi, òrìṣà bí rẹ̀ o Bọ́lá o kò sí nílẹ̀ Yorùbá. Àwa ti mọ̀. Ẹ wo àríṣe láríkà.
Bẹ́ẹ̀ni o.
Àbí bẹ́ẹ̀ kọ́? Àríkà dẹ̀ ní bàbá.
Will start the program officially.
Ewu tó ṣẹlẹ̀ ni wípé àrùn ojú ni tó bá níta tó kún ojú òṣùwọ̀n, ó yé gbogbo wa.
Báwa.
Ẹyẹ tí ẹ̀wọ̀ ọmọ Bọ́lá Ahmed Tinubu.
Wẹ̀yìn rẹ̀ wò.
Ẹ wo bàbá.
Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun.
Ẹ wo Babájídé Olúṣọlá Sanwó-Olú. Ẹ wo akitiyan ẹ̀ láàrin ìlú Èkó. Ẹ wo ohun tí ojú ẹ̀ rí. Oríṣiríṣi nǹkan ló fojú rí láàrin àsìkò tó wọlé lákọ̀ọ́kọ́. Ah, ó lè tún ṣe gudugudu méje yàyà mẹ́fà, pàápàá nígbà tí COVID-19 dé. Babájídé Sanwó-Olú àtàwọn èèyàn wọ́n ṣe Wọ́n dúró, wọ́n dẹ̀ rí wípé wọ́n dojú ogun, wọ́n dojú kọ ogun yẹn, wọ́n ṣe fún wa.
Incident commander.
Ìyẹn lèmi àti ẹ̀ṣẹ̀ wà láyé o. Ṣé ó tọ́ka sóore àbí kò tọ́ka sóore? Kò tún wá sóore nìkan. He is willing to do more, and I know he will do a lot for Lagos State. Hello, forward ever.
Backward never. Thank you very much. Now we're about to start the program.
Program ti bẹ̀rẹ̀. Coordinator ò kì í sọ̀rọ̀. Coordinator ò kì í sọ̀rọ̀.
Thank you very much. God bless you. Ọláìyá Igwe.
Coordinator ò kì í sọ̀rọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn bàbá mi ti sọ̀rọ̀.
Ṣé kí n gbé gbó wá ni? Ọláìyá Igwe. All right, ladies and gentlemen. If you're happy to be here, let me see your hand in the air. Let me see your hand in the air. If you believe in Asiwaju, make some noise. Asiwaju for president. Up Lagos State. Up Lagos State. Up Lagos State.
Nítorí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ti ṣèkò yanjú. Ẹgbẹ́ tó ṣolórí wa ní Nàìjíríà. Ọ̀yọ́ mandate shall stand. Ọ̀yọ́ mandate shall stand. Ọ̀yọ́ mandate, Ọ̀yọ́ mandate, Ọ̀yọ́ mandate shall stand. Ọ̀yọ́ mandate, Ọ̀yọ́ mandate, Ọ̀yọ́ mandate shall stand.
Sàmì kókó.
Up Lagos State! Up Lagos State! Progress! Ìyàwó ìyàwó ẹ̀rọ. Oya.
Baraka.
APC! APC!
Èrè àsálàtù.
Olódòdó ni ó gbà á. Kò sí ẹlòmíì, òun náà ló máa jẹ́.
Àmín o.
Ó máa ń jẹ́ tọ́lọ́ọ̀bù, òun ló máa jẹ́.
Àmín o.
Olódòdó ni, kò sẹ́lòmíì tí ó jẹ́. Torí ẹ̀ ní gbogbo wa la ṣe wà.
Ìyá àwọn ló mú kí yé o.
Gbẹ́gùn, where are you? Ikus ikus, Ajayi orí ẹ o. Ó kí gbogbo ẹ̀yin ẹ̀kọ́ mi o.
Alájà Rukayat Gawat.
Àṣeṣe o.
Àṣẹ.
Baraka, we appreciate your presence in our midst here. Gbajúgbajà comedian tó tún jẹ́ òṣèré ní tíátà. Ẹ káàbọ̀ sáàrin wa lẹ́ẹ̀kan sí i.
Èrè àsálàtù náà.
Alhaji Abdulkabir Èrè Asalatu. Ó wà níbí.
Alhaji Abdul Kabir. Èrè àsálàtù náà.
Ó wà lórí tí.
Ó yá, kó máa bọ̀. Yéèrè. Sọlẹ̀ ó yá, kó máa kọ́ lẹ̀ náà.
Níbí.
Kó máa kọ́.
Èrè ó yẹ kó lè kọrin fún mi bẹ̀rẹ̀ náà.
Ìjọ kan wá kú, àfilé ẹni lè àjọ lọ. Ẹ̀dá ẹ máa ṣe kàrèrè ló pé. Ẹ̀dá ẹ máa ṣe kàrèrè. Àwọn òfò àwọn ẹni kan lọ́ọ̀dẹ̀, àwọn ẹni kan ṣọ̀tà. Àkànfàsì ni wípé Tinubu ló lè ṣe ẹbí ìbò fún ọmọ olódò jẹ. Ó ti bí ti pẹ́, ó ti mú.
Mi jẹ́jẹ́. Bẹ́ẹ̀ni kan ò ṣàmì, ó ṣàmì mi jẹ́jẹ́. Pàkúté olóde kò ní kú lóògùn. Tinubu ò bá torogún wá, àwọn bá torogún wáyé. Sàtí Arẹwà ń bẹ ní, èyà Sàlátù ń bẹ ní, Adébọ́lá Sàmì ń bẹ ní, Akọni ń bẹ ní, Bàṣírí ń bẹ ní, Àdùkẹ́. Gbogbo wọn bẹ ní bàmí ti yé. Àdùnní, gbogbo wa pátá tá la tẹ̀lé. Mi ò gbọ́, mi ò gbọ́. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé Bọ́lá o, ọmọ Tinubu. Ká lè rówó ló bá wà lè rówó náà. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ gbà fún ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé Bọ́lá o, ọmọ Tinubu. Ká lè rówó lò. Óyá, Ọlọ́run ọba kọ̀ǹsídà mi, Ọlọ́run kọ̀ǹsídà mi, óyá. Aláùsá ti kọ̀ǹsídà mi. Kọ̀ǹsídà mi, Ọlọ́run kọ̀ǹsídà mi. Aláùsá ti kọ̀ǹsídà mi. Ọjọ́ tí mo dénú yọ̀mí kí wọ́n nìkan ṣáájú mọ́. Aláùsá ti kọ̀ǹsídà mi. Ìwọ nìkan tó mọ̀ ló lè sọ̀rọ̀ mi dayọ̀. Aláùsá ti kọ̀ǹsídà mi. Óyá, ṣébi tó yẹ kó wà rèé, ṣóhun tó kàn rèé, ọ̀nà tó yẹ kó rìn rèé, sọ̀fẹ̀ kọ́ lórí rèé. Ṣébi tó yẹ kó wà rèé, ṣóhun tó kàn rèé, ọ̀nà tó yẹ kó rìn rèé, ọ̀fẹ́ kọ́ lórí rèé. Tinubu ti jù tipẹ́, ó ti mẹ́ka àwọn èèyàn tipẹ́, ó wá yọjú ọ̀rẹ́ ṣébi tó yẹ kó wà rèé, ṣóhun tó kàn rèé, ọ̀nà tó yẹ kó rìn rèé, ọ̀fẹ́ kọ́ lórí.
Lẹ́nìí, Ọlọ́run alálùmọ̀ báyìí àkọrin kọrin.
Saoty Arẹwà Adélẹ́wà o. Honorable Kennison Best, I see you. Honorable Kennison, please let her in. Honorable Kennison Best. God bless you.
Níbí lẹ́yìn, gbogbo wa pátápátá tá a wá síbí torí bàbá wa la ṣe wá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn onítíátà eléré ńláńlá ń bẹ ní ìkàlẹ̀ níbí. Òjòpá gbogbo bá ṣe máa ṣe mí. Báwo elétò ṣe sọ fún mi? Tá a bá ti pe artist kan nísìn, a máa máa bẹ̀rẹ̀ sí ní fún àwọn onítíátà láàárín. Lẹ́yìn olórin tó bá kọrin sùn, Bàmí Alápinni Abdulgani bẹ́ẹ̀ níbí.
Alápẹ̀lẹ̀ òòṣà,